Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òrìṣà, òrìṣà, ó dọ̀wọ́ rẹ o, òrìṣà. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, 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 ó dọ̀wọ́ rẹ o. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, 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 ó dọ̀wọ́. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, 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 ó dọ̀wọ́ rẹ o. Ilé tí mo kà ó gbọ́dọ̀ wó o, òrìṣà, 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 ó dọ̀wọ́ rẹ o. Mo ní ọdọọdún nìrèké ìsọ̀, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún nìrèké, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún nìrèké ìsọ̀, ọdọọdún nìrèké ìsọ̀, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún lẹ wá wá o.
Ẹ kú ọdún o. Ayọ̀ tẹ́ ẹ fi lélẹ̀, òun náà lẹ́ padà dé lágbára Ọlọ́run. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ni. Àwọn oníṣẹ̀ṣe, ọdún wa yìí yóò tún máa gòkè ní, kò ní lọ sílẹ̀. Ọlọ́run ò wá ní gba alára kò ní gbà níwájú wa. Àwa náà ò ní jábọ́ lẹ́yìn rẹ̀. Wọ́n lọ́wọ́ wà lọ́kàn lóore. Ọlọ́run ó ṣe fún wa. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣẹ́.
Ẹ bá mi fún the honourable commissioner ní àtẹ́wọ́ tó rinlẹ̀ bí ọ̀wàrà òjò.
Nígbà tí kíkíkí dẹ́gẹ̀dẹ́gẹ̀ olórí ọba King Dr. Saheed Òṣùpá Akóredé tí wọ́n ti wà láàrin wa. A ṣe kíní ọ̀nà pápápá bí àwọn bàbá sọ̀rọ̀ torí ẹkùn kì í fi lóru. Kíkíkí lẹ́nu yẹn kẹ́kẹ̀kẹ́kẹ́. King Dr. Saheed Òṣùpá Akóredé wọ́n ti wà láàrin wa báyìí. The King of Fuji, Saheed Òṣùpá, wọ́n ti wà pẹ̀lú wa. A máa ṣe gbogbo ẹ̀ka ìsìn wa within 3 minutes, ìṣẹ́jú 3.
Thank you, DJ. DJ, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ bá kí ọba orin káàbọ̀. Ẹ yá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe ní pápápá nítorí ọba orin. A fẹ́ gbádùn wọn pé. Ok, ọlọ́run.
Cultural Troupe Abẹ́òkúta àti Yewa ló kọ̀ báyìí. Ìṣẹ́jú 5, ẹ dákun, torí tolódùmarè, kó má bàa dàbí tara oko.
Koríko tó máa pàyà ìyá, òrìṣà ewé máa pàyà ìyá. Koríko tó máa pàyà ìyá. Koríko tó máa pàyà ìyá. Koríko
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.